Bàbá Àgbàoyè Rasheed Adéwọ̀lú Ládọjà, Ọ̀tún Olùbàdàn tilẹ̀ Ìbàdàn, bàbá ti sọ̀rọ̀ o. Bàbá ti ní àwọn ṣetán láti ṣèfẹ́ ìlú, àwọn ṣetán láti ṣe ohun tí àwọn ọmọ bíbí ìlú Ìbàdàn fẹ́. Kódà bàbá sọ tẹ́ gbọ́, màá mú wá fún yín tẹ́yìn náà gbọ́rọ̀ látẹnu bàbá live and direct níṣẹ́ rédíò kan nílẹ̀ Ìbàdàn. Ó ní bàbá ti sọ ọ̀rọ̀ yẹn wípé àwọn ti ṣetán o láti ṣe ohun tí àwọn ọmọ bíbí ìlú Ìbàdàn fẹ́. Kódà bàbá sọ wípé kì í ṣe àwọn ọmọ bíbí ìlú Ìbàdàn nìkan ni wọ́n ń pe àwọn ará àwọn ọmọ tí wọ́n sọmọ bí ìlú, àwọn èèyàn tí wọ́n sọmọ bí ìlú Ìbàdàn tí wọ́n ń pe àwọn pé à bàbá àlàáfẹ́ yín lóyè, àfẹ́ yín nípò Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, ẹ lọ gbadé tó wá jẹ́ pé adé yìí ni ò ní jẹ́ kí ẹ dé orí ìtẹ́ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn torí pé àfẹ́ yín lórí ìtẹ́ yẹn. Wípé tá a bá dẹ̀ wò ó, tá a bá gbé sórí òṣùwọ̀n nínú ìdá 100, ìdá bíi 98, 98%, ó ní àwọn tí wọ́n sọ wípé káwọn gba adé yẹn ni wọ́n sọ pé káwọn gba adé yẹn. Bàbá mẹ́nu bà ìgbésẹ̀ àtúnṣe tí ìjọba Olúwaṣèyí Mákindé tó gbé yẹn. Kí ni bàbá sọ lórí ìgbésẹ̀ yẹn gan? Kí ni bàbá sọ lórí ìgbésẹ̀ bí àwọn àgbà oyè ìgbìmọ̀ Olúbàdàn bí wọ́n tún ṣe lọ padà gba adé yẹn lọ́wọ́ gómìnà Olúwaṣèyí Mákindé lẹ́yìn tí wọ́n ti gbé kalẹ̀ lásìkò tí ọba Lékan Balógun fẹ́ bọ́ sórí ìtẹ́ nígbà yẹn? Bàbá ní ọba sọ mẹ́nuba àwọn ìgbésẹ̀ tó tún wáyé tó fi tí àwọn ìgbìmọ̀ Olúbàdàn yẹn o tí wọ́n fi lọ tún gba adé yẹn padà. Màá mú wá fún yín tẹ́ gbọ́ ọ̀rọ̀ tí bàbá sọ. Bóò ni bàbá ṣe sọ, bóò ni bàbá ṣe wí. Ọ̀rọ̀ dùn bí ẹnu ọlọ́rọ̀ gan. Ẹja gbọ́. Ṣùgbọ́n kí á tó gbọ́ ohun tí bàbá wí, ohun tí bàbá sọ, bí bàbá ṣe wí, bàbá ṣe sọ, ẹ jẹ́ kí á dókè lọ́hùn-ún. Tá a bá wá padà dé, a wà á kán lo agbami ètò. Mo kí yín o, ẹ kú kalẹ̀, ẹ má tì í lọ o, à ń padà bọ̀.
Ó ta sánsán, ó wà lórí YouTube, ẹ máa wò ó, ẹ sì rí i pé ó ta sánsán. Ó ń gbé yín káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Wọ́n bí kíbi ló ń tọ́jú bọ̀, wọ́n ń ta sánsán, yóò yẹ yín kalẹ̀ o.
Ní ìsìn, ṣé ẹ ti gbà sí àwọn èèyàn lẹ́nu, àwọn ará Ìbàdàn, ọmọ Ìbàdàn, àjèjì Ìbàdàn, àlejò wọn tó ti soríire ńlẹ̀ Ìbàdàn tí wọ́n ń sọ wípé bẹ́ẹ̀ bá gba kínní yìí, nǹkan kan ò ní í ṣe yín, tí wọ́n ti fàdúrà tì í, àwọn èèyàn láwọn fàdúrà tì yín pé nǹkan kan ò ní í ṣe yín, ṣé ẹ gbà sáwọn ìlú lẹ́nu, bàbá wọn táwọn èèyàn fẹ́ gbọ́ nù?
Kò ń ṣe yes or no.
Kì í ṣe yes or no.
Rárá o, kì í sọ̀rọ̀ yes or no nílé. Nítorí wà ń bẹ̀ ni pé a ti ṣe ọ̀pọ̀lọpọ̀ ìfikùnlukùn pẹ̀lú àwọn èèyàn, àwọn ẹlẹ́sìn, àwọn olórí ẹ̀sìn, bí àwọn bíi Prílẹ̀ Mákindé, bí àwọn imam, chief imam náà dá sí.
Àwọn lèmọ́mù lèmọ́mù.
Bẹ́ẹ̀ ni, chief imam náà dá sí.
Àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ńkọ́?
Àwọn náà dá sí. Àràbà.
Àràbà lè Ìbàdàn.
Àràbà rẹ̀ ní Ìbàdàn náà dá sí. Olúwo náà dá sí. Pé lọ́dọ̀ òun o, nígbà tí wọ́n àti lò pé
Tí wọn ò ṣe tutù.
Pé kò yàtọ̀ adé tá a máa ń fún ẹni tí a fẹ́ dé ládé ọlá, tá a fẹ́ dé ládé.
Ọ̀la pé wọ́n ní èyí adéhùn lè túrun kankan lára yín ni wọ́n ń sọ òun Pé bẹ́ẹ̀ bá gbà pé kò mímì kan ò ní mì yín ní tí wọ́n ń sọ.
Tí wọ́n sọ. Tí wọ́n sọ fún mi.
Èmi máa ẹ ti gbà sí wọn lẹ́nu torí pé gbogbo àwọn èèyàn wò mí nísìn bí ìgbà tí wọ́n bá ń sọ pé gòóyì gòóyì gòóyì, Ẹ sọ kó dóró nǹkan báyẹn, ọ̀rọ̀ yes or no kọ́ o. Ṣé ẹ gbà sáwọn èèyàn lẹ́nu?
Alọ́rọ̀ yes or no kọ́, jẹ́ kí n délẹ̀.
Ìgbà tí mo bẹ̀rẹ̀ ètò, sẹ́yìn pé mo láwọn èèyàn ń ṣàpèjúwe yín wípé ibi ojú ibì kan náà tẹ́ ẹ bá dúró sí, ẹ ì fẹ́ yí pinnu yín padà o. Ṣùgbọ́n níbi ọ̀rọ̀ dé dúró yìí.
Dábàá ní ló tara àlù àní sí mi báyìí. Torí tara àlù la jẹ́ ká wá bí báyìí. Pé ká máa aráàlú gbọ́ pé ìkíní pé kò ń ṣe pé gómìnà fi ṣe kẹ́nimọ́nì mi.
Torí táwọn èèyàn ronú o.
Bẹ́ẹ̀ ni náà mo fi sọ pé àléyàn 10 wà níbì kan, ẹnìkan wà níbì kan, kí lè fẹ́ kí gómìnà ṣe?
Wọ́n ní wọ́n sọ wípé
Ìkejì, ìjọ tí wọ́n gbéwèé jáde, wọ́n fẹ́ kí gbogbo aráàlú mọ̀ pé nǹkan báyìí ló lè di kíní lọ́wọ́, bí ìgbà tó pé
èèyàn yọwọ́ ara rẹ̀.
Bẹ́ẹ̀ ni pé Ìjọba tó bẹ̀bẹ̀ tó fàyàn lé ayé lọ́wọ́ ni.
Kì í ṣèmi o.
Pétọ̀ mo ti sọ tèmi o, báyìí ni ntòfin wí lónìí ní ìbáyìí àti ìwé ìfihàn padà. Àmì lè lọ sí kóòtù olórí rẹ o, ṣùgbọ́n ṣá o, ntòfin wí lónìí ìbáyìí pé nítorí náà ẹ bá sọ̀rọ̀. Ẹ̀ náà dẹ̀ sọ́nsìn pé 98% ní
Bẹ́ẹ̀ ni làwọn èèyàn ń sọ gbogbo ìgbà àti káàkiri káàkiri lọ́dọ̀ àwọn èèyàn.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ̀dẹ̀ ń gbọ́ wá káàkiri àgbáláyé lórí ìkànnì wa, ìkànnì yín, Otasansan TV. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ìbànújẹ́ ó kéré ó tóbi ni kò ní jẹ́ pin wa o. Yorùbá wa ní ọwọ́ tó bá ṣẹ́gun sí níjọba rẹ̀. Èmi àti yín àní ṣàṣedànù, àní ṣàṣerí, àní ṣàṣejẹ. Ọwọ́ wa báyìí láàfin gbàrí ayé wa. Mo mú ròyìn ayọ̀ kan wá fún yín tí mo sì fẹ́ kẹ́yìn olólùfẹ́ wa lórí ìkànnì yìí kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́. Tẹ́ ẹ bá gbọ́ tán, kẹ́ ẹ tún bá ní ṣíà rẹ̀, kẹ́ ẹ bá ní pín kó lè rìn jìnnà, kó lè débi tó yẹ kó dé, kó lè kárí ayé. Ìròyìn ayọ̀ nípa awuyewuye tó ń lọ nílẹ̀ Ìbàdàn nípa àtúnṣe sí ìlànà jíjẹ ọba Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tíjọba gómìnà Olúwaṣèyí Mákindé tí wọ́n gbé jáde ní ọjọ́ tí kábíyèsí ọba Owólabí Akínlóye Ọlákùlẹ́hìn tí wọ́n ń gbadé, tí wọ́n ń gbọ̀pá àṣẹ gẹ́gẹ́ bí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Àtúnṣe yẹn tí wọ́n gbé jáde yẹn, ìyẹn gẹ́gẹ́ bí ìlànà tí wọ́n mọ̀ tọ̀, tí wọ́n mọ̀ tẹ̀lé láti yan Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, òun náà ni wípé ẹni yòówù tí ọpọ́n orí ìtẹ́ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn bá sún kàn, yálà nígun kìíní tàbí igun kejì, wípé ó gbọ́dọ̀ jẹ́ ọmọ ìgbìmọ̀ Olúbàdàn tó ti gba adé ṣáájú kírú ipò bẹ́ẹ̀, kírú ipò Olúbàdàn tilẹ̀ Ìbàdàn kó tó tọ́ sírú ẹni bẹ́ẹ̀, àti wípé ẹni tí yóò bá pe ìpàdé ìgbìmọ̀ Olúbàdàn níbi tí wọ́n ó ti fọwọ́ sí orúkọ, tí àwọn ìgbìmọ̀ Olúbàdàn ó ti fọwọ́ sí orúkọ ẹni tí yóò bá bọ́ sí orí ìtẹ́ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, ó gbọ́dọ̀ jẹ́ olóyè tó ti gbadé nínú ìgbìmọ̀ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Àtúnṣe yẹn làwọn èèyàn wá rí gẹ́gẹ́ bí adínàgbò òkú tí kò ní fún àgbà oyè Rasheed Adéwọ̀lú Ládọjà láǹfààní láti bọ́ sí orí ìtẹ́ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tí àsìkò bá tó, tí kinní ọ̀hún tó bá sún kàn wọ́n, torí pé àgbà oyè Rasheed Adéwọ̀lú Ládọjà nìkan ni wọn ò gba dé lásìkò tí àwọn ìgbìmọ̀ Olúbàdàn yòókù tí wọ́n ń gbadé gé lọ́wọ́ gómìnà Olúwaṣèyí Mákindé nígbà náà lọ́hùn-ún lọ́dún 2023 kọ́ ni. Ọ̀rọ̀ yẹn ló wá di fàǹfà táwọn èèyàn wá ń wò wípé ṣé àgbà oyè Rasheed Adéwọ̀lú Ládọjà, ṣé wọ́n wàá gbadé báyìí àbí wọn ò ní gbadé, àbí ṣé bàbá ò lọ sílé ẹjọ́ ni láti jàfẹ́tọ̀ọ́ wọn, láti pe ẹjọ́ tako àtúnṣe tí wọ́n gbé jáde yẹn? Ìgbà tọ́rọ̀ yẹn tó ti fẹ́ diran tó táwọn èèyàn ti ń sọ wípé torí Àgbà oyè Rasheed Adéwọ̀lú Ládọjà kó má bàa dépò Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tásìkò bá tó, pé ní ìjọba Olúwaṣèyí Mákindé ni wọ́n fi gbé àtúnṣe yẹn jáde nígbà yẹn, pé bàbá Àgbọ̀yè Rasheed Adéwọ̀lú Ládọjà pé ní ìjọba ní lọ́kàn tí wọ́n fi gbé ìgbésẹ̀ yẹn, tí wọ́n fi ṣe àtúnṣe sí ìlànà jíjẹ ọba Olúbàdàn yẹn. Gbàtọ́rọ̀ yẹn diran tó ló mú kí àwọn àgbààgbà ilẹ̀ Ìbàdàn, tó jẹ́ kí n mú láti bẹ̀rẹ̀ ni pé kó lè bá àyè yín o, mi ò fẹ́ mú lórí ìròyìn tí mo ní mo mú wá fún yín, ìròyìn ayọ̀, ìròyìn ìdùnnú tí mo ní mo mú wá fún yín, màá débẹ̀ o. Ṣùgbọ́n kọ́rọ̀ yìí ó lè bá àyè ẹ̀yin tẹ́ ẹ bá ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí, tó jẹ́ pé ìgbà àkọ́kọ́ rèé tẹ́ ẹ̀ kọ́ sí alábàápàdé irú ọ̀rọ̀ báyìí, ló jẹ́ ká tètè mú, ló jẹ́ ká mú ní àtìbẹ̀rẹ̀ báyẹn. Gbàtọ́rọ̀ yẹn wá diran tó nílẹ̀ Ìbàdàn, òun ni ó jẹ́ kí àwọn àgbààgbà ilẹ̀ Ìbàdàn kọ̀ọ̀kan, àwọn àgbà tó tòló, òun ló jẹ́ kí wọ́n lọ bá bàbá Àgbàoyè Rasheed Adéwọ̀lú Ládọjà wípé ọ̀rọ̀ ti délẹ̀ o, bó o la ṣe fẹ́ ṣe é. Wọ́n bá bàbá sọ̀rọ̀ lọ́tùn lósì, àwọn èèyàn wọ́n ń pe bàbá lọ́tùn lósì, nílé lóko lájò lókè òkun. Kódà a rí nínú àwọn tí wọ́n ṣe ọmọ bíbí ìlú Ìbàdàn tí wọ́n ń pe bàbá wípé bàbá, a fẹ́ yín o, a sì fẹ́ yín ní orí ipò Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, ṣùgbọ́n gbogbo ohun tí kò bá ní jẹ́ kẹ́ ẹ dórí ìtẹ́ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, ẹ bá ní mú kúò, torí pé a fẹ́ yín nípò Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, tá a sì gbà ládùúrà pé orí ó gbé yín débẹ̀. Àwọn èèyàn ń pe bàbá, àwọn èèyàn ń sọ ọ́, irú àwa ìgè títa wa gan kún lọ́tùn lósì, nílé àti lókè òkun. Bẹ́ẹ̀ ara wọn kan o, yálà tí wọ́n jẹ́ ọmọ bíbí ìlú Ìbàdàn gan tàbí tí wọ́n èso ọmọ bíbí ìlú Ìbàdàn, tí wọ́n ní tí ọmọ bá ṣe tí ọ̀dẹ́jà mọ́ bọ́mọ wí, ohun tí ìgbésẹ̀ tí gómìnà Olúwaṣèyí Mákindé gbé yẹn pókù díẹ̀ káàtó, pé kì í ṣe ntọ́ yẹ, pé kì í ṣe ntọ́ tọ́, pé kò yẹ fún díẹ̀ yìí o, pé àwọn ò fẹ́ o kí bàbá kí wọ́n má gba adé páálí yẹn. Àwọn èèyàn tí wá ń fojú sọ́nà pé kí ló fẹ́ ṣẹlẹ̀, kí ni bàbá ó ṣe? Ọ̀rọ̀ ti di ọ̀rọ̀ pé ó kù wọ́n nìkan kó tó rẹ̀ ara rẹ̀ pa. Kódà ara àwọn kan tí wọ́n ń sọ pé lẹ́yìn táwọn àgbààgbà ilẹ̀ Ìbàdàn tí wọ́n ti pe bàbá yìí, kódà a gbọ́ wípé pé wọ́n pe ìpàdé yẹn gan pẹ̀lú gómìnà Olúwaṣèyí Mákindé ni. Inú ìpàdé táwọn àgbààgbà ilẹ̀ Ìbàdàn pè yẹn tí wọ́n fi bá bàbá Àgbàoyè Rasheed Adéwọ̀lú Ládọjà sọ̀rọ̀, wípé gómìnà wà ń bẹ̀, tí wọ́n sì ti jọ yanjú aáwọ̀ tó wà láàrin wọn, pé kódà a sọ débi wípé òwe tẹ́ni yẹn fi sọ̀rọ̀ ó ní wípé tí aáwọ̀ bá wáyé láàrin bàbá àtọmọ, ọmọ ní ó bẹ̀ bàbá. Tó bá jẹ́ bàbá ló jẹ̀bi, ọmọ ní ó bẹ̀ bàbá. Tó bá jẹ́ pé ọmọ náà ló tún jẹ̀bi, ọmọ náà ni ó tún bẹ̀ bàbá. Wípé ọ̀rọ̀ yẹn sì wáyé bẹ́ẹ̀, ìpàdé yẹn wáyé. Ṣùgbọ́n mo láyọ̀ láti sọ fún yín wípé bàbá Àgbàoyè Rasheed Adéwọ̀lú Ládọjà, Ọ̀tún Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, bàbá ti sọ̀rọ̀ o. Bàbá ti ní àwọn ṣetán láti ṣèfẹ́ ìlú, àwọn ṣetán láti ṣe ohun tí àwọn ọmọ bíbí ìlú Ìbàdàn fẹ́. Kódà bàbá sọ tẹ́ gbọ́, màá mú wá fún yín tẹ́yìn náà gbọ́rọ̀ látẹnu bàbá live and direct lórí rédíò, lórí ètò kan níléeṣẹ́ rédíò kan Fresh FM kan nílẹ̀ Ìbàdàn. Ó ní bàbá ti sọ ọ̀rọ̀ yẹn wípé àwọn ti ṣetán o láti ṣe ohun tí àwọn ọmọ bíbí ìlú Ìbàdàn fẹ́. Kódà bàbá sọ wípé kì í ṣe àwọn ọmọ bíbí ìlú Ìbàdàn nìkan ni wọ́n ń pe àwọn, ará àwọn ọmọ tí wọ́n sọmọ bí ìlú, àwọn èèyàn tí wọ́n sọmọ bí ìlú Ìbàdàn tí wọ́n ń pe àwọn pé à bàbá, àlàáfẹ́ yín lóyè, Afẹ́yín nípò Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, ẹ lọ́ọ́ gbadé tó wá jẹ́ pé adé yìí ni ò ní jẹ́ kí ẹ dé orí ìtẹ́ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, torí pé afẹ́yín lórí ìtẹ́ yẹn. Wípé tá a bá dẹ̀ wò ó, tá a bá gbé sórí òṣùwọ̀n nínú ìdá 100, ìdá bíi 98, 98%, ó ní àwọn tí wọ́n sọ wípé káwọn gba adé yẹn ni wọ́n sọ pé káwọn gba adé yẹn. Bàbá mẹ́nu bà ìgbésẹ̀ yẹn, ìgbésẹ̀ àtúnṣe tí ìjọba Olúwaṣèyí Mákindé tó gbé yẹn. Kí ni bàbá sọ lórí ìgbésẹ̀ yẹn gan? Kí ni bàbá sọ lórí ìgbésẹ̀ bí àwọn àgbà oyè ìgbìmọ̀ Olúbàdàn bí wọ́n tún ṣe lọ padà gba adé yẹn lọ́wọ́ gómìnà Olúwaṣèyí Mákindé lẹ́yìn tí wọ́n ti gbé kalẹ̀ lásìkò tí ọba Lékan Balógun fẹ́ bọ́ sórí ìtẹ́ nígbà yẹn? Bàbá ní ọba sọ mẹ́nuba àwọn ìgbésẹ̀ tó tún wáyé tó fi tí àwọn ìgbìmọ̀ Olúbàdàn yẹn o tí wọ́n fi lọ tún gba adé yẹn padà. Ẹ jẹ́ mú wá fún yín ọ̀rọ̀ tí bàbá sọ. Bóò ni bàbá ṣe sọ, bóò ni bàbá ṣe wí? Ọ̀rọ̀ dùn bí ẹnu ọlọ́rọ̀ gan. Ẹ já gbọ́.
Èmi máa ní pé nípa ti ìgbésí ayé tèmi tí kò ní hun mí tí wọ́n bá dé. Ìkejì ni pé kí làwọn aráàlú fẹ́? Tó wáyé pé nǹkan tí àwọn èèyàn máa ń ṣe opinion poll ni bí wọ́n ṣe máa ń ṣe.
Bí referendum.
Bẹ́ẹ̀ ni.
Gbèsè ẹ fẹ́ ni.
Tí wọ́n bá ní ẹ dìbò, mo mọ̀ pé lónìí ò pẹ̀lú ògo Ọlọ́run, wọ́n sọ pé à ń fẹ́ kí Ládọjà gba no, àwọn fẹ́ kí Ládọjà jọba. Wọ́n tẹ̀lé mọ́sàn pé wọ́n yóò gbadé kò gbadé kò kàn wọ́n àníṣe o kó ṣàjọba. So méjì yẹn ni n tó wà ní iwájú wa. Ó tọ́ ni pé ohun èèyàn lọ́dún, ohun èèyàn ló wọn Ọlọ́run. Bí àtàwọn èèyàn sọ pé ṣé bí gbogbo wa product of democracy ni wa. Ẹ̀yin náà wo nǹkan, àwọn 10 fọwọ́ sí nǹkan pé àwọn fẹ́ adé, Ládọjà lòun fẹ́. Gómìnà gan sẹ́mẹ̀ pé ìbò ló gbé wọlé. Ìbò ẹyọ kan lè máa ń gbìyànjú wọlé ńgbà mí tẹ́gbẹ́ táwọn kan bá ní 9, tẹ́nìkan ní 10, ó ti di ẹni tó wọlé nù. Ṣùgbọ́n sì ìbò 10 wà níbì kan, ìbò kan wà níbì kan, kí lè kó gómìnà ṣe ju pé kó sọ pé Majority carries the vote.
majority.
Tí táwọn ìbò máa ń pè ní the tyranny of the majority yẹn, pé the minority will have a say but the majority will have its way. So n tí mo sọ pé ó fi di kàyéfì ni fún mi. Simple ní báyìí ló ṣe máa rí. Àwọn aráàlú ní ohun yẹn dẹ̀ lóhun Ọlọ́run. So tó mú wa tá a fi ń wò pé tó yẹ pé adé Tó yẹ pé adé, tó yẹ pé lóòótọ́ ni ó jẹ́ adé ìdánilọ́lá.
Ìfẹ́ aráàlú ni o. Adéọlá.
Adéọlá.
Bí ó kọ ọlọ́kọ̀.
Tí ó ń ṣe adé ọba, tó gbé ọba kan ṣoṣo ló wà Ìbàdàn o, Olúbàdàn ni o.
Kò síyàn bẹ́ẹ̀.
So ṣùgbọ́n kẹ́nìkan bá máa tún pẹ́ra rẹ̀ lọ́ba. Yorùbá ni máa ń sọ pé ọba kan ní mọ́ wà láàfin, ìyó lè pé
25.
Wọ́n tẹ̀ lè pé 100
Wọ́n lè pọ̀ 100 láàfin.
So ọba kan ṣoṣo ló wà Ìbàdàn, Olúbàdàn lẹ̀ Ìbàdàn ni, kó náà jẹ́ kó pẹ́ fún wa.
Ní ìsìn, ṣé ẹ ti gbà sí àwọn èèyàn lẹ́nu, àwọn ará Ìbàdàn, ọmọ Ìbàdàn, àjèjì Ìbàdàn, àlejò wọn tó ti soríire ńlẹ̀ Ìbàdàn tí wọ́n ń sọ wípé bẹ́ẹ̀ bá gba kínní yìí, nǹkan kan ò ní í ṣe yín, tí wọ́n ti fàdúrà tì yín, àwọn èèyàn láwọn fàdúrà tì yín pé nǹkan kan ò ní í ṣe yín, ṣé ẹ gbà sáwọn ìlú lẹ́nu, bàbá wọn táwọn èèyàn fẹ́ gbọ́ nù?
Kò ń ṣe yes or no.
Kì í ṣe yes or no.
Rárá o, kì í sọ̀rọ̀ yes or no nílé.
Ah.
N tó wà ń bẹ̀ ni pé a ti ṣe ọ̀pọ̀lọpọ̀ ìfikùnlukùn pẹ̀lú àwọn èèyàn, àwọn ẹlẹ́sìn, Àwọn olórí ẹ̀sìn bí àwọn bíi Prile Mákindé, bíi àwọn imam, chief imam náà dá sí.
Àwọn lèmọ́mù lèmọ́mù.
Bẹ́ẹ̀ ni, chief imam náà dá sí.
Ẹlẹ́sìn ìbílẹ̀ ńkọ́?
Àwọn náà dá sí. Àràbà.
Àràbà lè Ìbàdàn.
Àràbà rẹ̀ ní Ìbàdàn náà dá sí. Olúwo náà dá sí. Pé lọ́dọ̀ òun o, nígbà tí wọ́n àti lò pé
Tí wọn ò ṣe tutù.
Pé kò yàtọ̀ adé tá a máa ń fún ẹni tí a fẹ́ dé ládé ọlá, tá a fẹ́ dé ládé.
Ọ̀la pé wọ́n ní èyí adéhùn lè túrun kankan lára yín ni wọ́n ń sọ òun.
Tí wọ́n sọ.
Pé bẹ́ẹ̀ bá gbà pé kò mímì kan ò ní mì yín.
Tí wọ́n sọ fún
ní tí wọ́n ń sọ. Ṣé èmi máa ẹ ti gbà sí wọn lẹ́nu torí pé gbogbo àwọn èèyàn wò mí nísìn bí ìgbà tí wọ́n bá ń sọ pé góì góì góì, ẹ sọ kó dóró nǹkan báyẹn, ọ̀rọ̀ yẹ́sọ̀ náà kọ́ o. Ṣé ẹ gbà sáwọn èèyàn lẹ́nu?
Alọ́rọ̀ yes or no kọ́, yẹ kí n délẹ̀.
Ìgbà tí mo bẹ̀rẹ̀ ètò sẹ́yìn pé mo láwọn èèyàn ń ṣàpèjúwe yín wípé ibi ojú ibì kan náà tẹ́ ẹ bá dúró sí, ẹ ì fẹ́ yí pinnu yín padà o. Ṣùgbọ́n níbi ọ̀rọ̀ dé dúró yìí.
Dábàá ní lótàrà àlù àní sí mi báyìí. Torí tàrà àlù la jẹ́ ká bá mi báyìí. Pé ká máa ráàlú gbọ́ pé ìkíní pé kò ń ṣe pé gómìnà fi ṣe kẹ́nimánì mi.
Torí táwọn èèyàn rònú o.
Bẹ́ẹ̀ ni náà mo fi sọ pé àléyàn 10 wà níbì kan, ẹnìkan wà níbì kan, kí lè fẹ́ kí gómìnà ṣe?
Wọ́n ní wọ́n sọ yí pé
Ìkejì, ìjọ tí wọ́n gbéwèé jáde, wọ́n fẹ́ kí gbogbo aráàlú mọ̀ pé nǹkan báyìí ló lè di kíní lọ́wọ́, bí ìgbà tó pé
èèyàn yọwọ́ ara rẹ̀.
Bẹ́ẹ̀ ni pé Ìjọba tó bẹ̀bẹ̀ tó fàyàn lé ayé lọ́wọ́ ni.
Kì í ṣèmi o.
Pétọ̀ mo ti sọ tèmi o, báyìí ni ntòfin wí lónìí ní ìbáyìí àti ìyó ìfihàn padà, àmì lè lọ sí kóòtù lórí ẹ o. Ṣùgbọ́n ṣá o, ntòfin wí lónìí ìbáyìí pé nítorí náà ẹ bá sọ̀rọ̀ ẹ náà dẹ̀ sọ́nsìn pé 98% ni.
Bẹ́ẹ̀ ni.
Ó ní.
Làwọn èèyàn ń sọ gbogbo ìgbà àti káàkiri káàkiri lọ́dọ̀ àwọn èèyàn ní tí wọ́n ń wí nù. Kódà pé àwọn èèyàn kan ń sọ fún pé kí n sí ojú òpó lẹ̀ káwọn ọmọ sọ fún yín pé àní ẹ lọ gba kinní yìí ni.
Kí ló kù fún irú àwa báyìí nínú ọdún ọmọ 80 ọdún lọ́dún yìí báyìí, pẹ̀lú ògo Ọlọ́run, ń dọ̀mọ́ 80 ọdún, 80.
Nínú ní September 25.
Bẹ́ẹ̀ ni, pẹ̀lú ògo Ọlọ́run. Mo ti ṣe gómìnà rí, mo ti senator rí. Níta sọ gbogbo àmì náà ni pé we want to serve, we want to serve, we want to serve. Kódà mo sọ pé tó yẹ pé councillor mo fẹ́ ṣe tó yẹ service ó fi máa lọ nǹkan. Ṣùgbọ́n sì nígbà táwọn aráàlú wá sọ pé kí n wá jọba, ṣé n sọ pé ìjọba ni ìjọba tí bá dẹ̀ pé nǹkan tí ó di wa lọ́wọ́ ni pé ká gbadé, á gbadé.
Tó ọ̀rọ̀ náà ni ẹ ti gbọ́ yìí o. Ẹ ti gbọ́rọ̀ látẹnu bàbá Àgbọ̀yè Rasheed Adéwọ̀lú Ládọjà. Bàbá ní àwọn ti ṣetán láti ṣèfẹ́ aráàlú. Kí wàá ní ìwòye tiyín? Kí ni èrò tiyín lórí ìgbésẹ̀ tuntun yìí? Bàbá sì sọ wípé àwọn ti gbọ́, àwọn ti gbà láti ṣèfẹ́ aráàlú, láti gba adé gẹ́gẹ́ bí ìgbìmọ̀ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn lọ́wọ́ gómìnà Olúwaṣèyí Mákindé. Gómìnà ò sí nílé, gómìnà wà ní òkè òkun, gómìnà lọ fara nísinmi. Ìrètí àwọn èèyàn báyìí ni pé ọjọ́ wo wá ní o, ìgbà wo ló máa jẹ́, bó ló ṣe máa wáyé, bó ló ṣe máa lọ. Ọjọ́ tí bàbá Àgbàoyè Rasheed Adéwọ̀lú Ládọjà tí wọ́n gbàdé, tí wọ́n gbọ́ pàṣẹ gẹ́gẹ́ bí Àgbàoyè tó gba ìgbéga sí ipò ọba nílẹ̀ Ìbàdàn, tí ó àmọ́ jẹ́ bàbá wa, orúkọ bàbá wa yí padà, yóò di Ọba Rasheed Adéwọ̀lú Ládọjà, Ọ̀tún Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. À ń retí ọjọ́ o, à ń retí date ọjọ́ tí ó jẹ́. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ń wò wá àtẹ̀yin tẹ́ ń gbọ́ wá, kí ni ìwòye yín? Kí ni èrò yín sí ìgbésẹ̀ tí bàbá gbé yìí?
Sí ọ̀rọ̀ tí bàbá Àgbàoyè Rasheed Adéwọ̀lú Ládọjà sọ, ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí, á kà á, á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀. Ẹ ṣé o bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Tajudeen Olówó Òkìrì lórúkọ tèmi, MC tó ta sánsán, ìnàjú ẹkùn tí bọdẹ lẹ́rù ní gbogbo ìgbà, ẹ̀ṣọ́ kò yí ni mí, Ìkòyí ẹ̀ṣọ́ nílé bàbá tó bí mi lọ́mọ. Títí ọ̀la tá a tún pàdé lórí ètò yìí ọ̀rọ̀, ẹ má gbàgbé láti bá ní pín, ẹ bá ní share rẹ̀ kó lè káàkiri àgbáláyé. Tẹ́yìn bá wá ní ohun kan tẹ́ ẹ fẹ́ fi tó wa létí, tàbí ọ̀rọ̀ kan bẹ tẹ́ ẹ fẹ́ tàn mọ́lẹ̀ rẹ̀ fún wa, tàbí ṣẹlẹ̀ kan òun lẹ fẹ́ sọ fún wa, lẹ fẹ́ fi tó wa létí, tàbí ẹ fẹ́ ká ṣe ìwádìí lórí ọ̀rọ̀ kan tó bá rú yín lójú, tàbí ṣẹlẹ̀ kan tó bá rú yín lójú, ẹ bá fẹ́ ká ṣèwádìí lé lórí rẹ̀, ẹ pè wá, ẹ pè mí, ẹ bá mi sọ̀rọ̀. Ojú òpó tẹ́ fi pè mí bá mi sọ̀rọ̀ náà lẹ ti ń wò lójú móhùnmáwòrán yín yẹn. Bó ṣe WhatsApp call ni, ẹ pè mí. Bó ṣe message ni, ẹ text message, á kà á, á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀. Tẹ́yìn bá wá ní ayẹyẹ tó fẹjú bíi ayẹyẹ ìgbéyàwó, ọjọ́òbí, ìwúyè, àjọ̀dún òpin ọdún, òkú àgbà tàbí èyíkéyìí ayẹyẹ, ẹ pè mí, màá bá yín darí rẹ̀ tí ó sì dùn, tí ó ta sánsán dáadáa. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí bá mi sọ̀rọ̀ òun náà lẹ ti ń wò lójú móhùnmáwòrán yín yẹn o. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín.